Ìkẹ́ sì jẹ́ Ọlọ́run tó ṣe. La hawla wala quwwata illa billahi. Subhana rabbika rabbil izzati amma yasifun. Wassalamu ala al-mursalin. Walhamdulillah. Sallu ala nabiyyikum. Wáyé mi àti kúlà ní fọ́tò.
Ìjẹta gan-an lẹ́yìn tó máa ṣe kàfáyé fún ìjẹta gan-an.
Àwọn ọmọ náà
Dé gbogbo àdúgbò wa ní sùúrù lérè lọ́hùn, bàbá àfọmọ ní kéwúdé gbogbo Masaki lò wọ́n ní Thomas lọ́jọ́ tó ti pẹ́ ni mo ti láti máa ń pàdé níbẹ̀ nípa kódà àwọn ọ̀gá tó máa ń gbà wọ́n ní àwọn ọmọ kọ́ wọn ọmọ wọn nílé kéwú nílé lọ́jọ́ tó ti pẹ́ ní ìtọ́lọ́mọdé ni pé títí títí tọ́lọ́mọdé tí wọ́n dé bá a fa orí àǹkọ́mọ kéwú náà ni wọ́n dúró lé lórí tọ́lọ́mọdé bá wa ṣe àlékún ìfẹ́ yìí. Ọlọ́run kò jọ kó wọlé ọ̀rẹ́ rẹ̀ àbí Muhammad sallallahu alaihi wasallam. Nígbà tí ọ̀rọ̀ ṣẹlẹ̀ láàrin Ọlọ́run ọba àti Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, tọ́lọ́run ọba ń fún Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ní ìrò nípa Ànábì Ibrahim alayhi salatu wasalam. Ọlọ́run ọba jẹ́ kó yí Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam sí pé bóun Ọlọ́run ọba ti ṣe oore fún Ànábì Ibrahim tó kò gbàgbé àwọn ọmọ ọ̀mí zuriyati pé Ọlọ́run gbogbo nígbà tó Ọlọ́run ọba jẹ́ kó yé Ànábì Ibrahim sí pé èmi Ọlọ́run ọba ní í ṣe ọ́ lásìwájú fún àwọn aráyé, pé gbogbo ibi tó bá lé láyé aṣíwájú ní Ọlọ́run ọba ó ṣe ọ́. Lójú ẹsẹ̀ lànàbí Ibrahim ń rí tàwọn ọmọ rẹ̀ rò. Alhamdulilayi rabbil alamin pé Aláàjì wa Tajudeen rí tàwọn ọmọ rò gan. Aláàjì gbìyànjú lórí káwọn ọmọ yẹn kí wọ́n yí dáadáa yà nínú ayé.
Ọlọ́run gbogbo tí wọ́n bí lọ́mọ àtàwọn ọmọ àti ìyàwó wọn, kọ́lọ́run kó mọ́ sábà wà rọ́ wọn lójú. Gbogbo tí Sheikh Tajudeen wọ́n wò tán fẹ́ káwọn ọmọ yẹn yà ní ti dáadáa, èyí tágbára wọn ká wọ́n ṣe ń bẹ̀, gbogbo èyí tó kù gbà tí wọn ò sí mọ́ láyé, Ọlọ́run dákun mọ́ sábà wà yọ̀ǹda ẹ̀ fún wọn. Débi wípé a gbọ́ nínú ọ̀rọ̀ pé ní last week Sunday, òun lẹni tó jẹ́ last born àfa ṣe wà ní mọ́tò Quran. So wọ́n gbìyànjú lórí àwọn ọmọ yẹn púpọ̀. Ọlọ́run kò jọ kó bá tọ́jú àwọn ọmọ náà, àtọkùnrin wọn àtobìnrin wọn, kọ́lọ́run kó bá wa ṣe wọn lọ́mọ àlùbáríkà. Kọ́lọ́run kó bá wa rán ọmọ náà lójú, àwọn ìyàwó wọn àtàwọn ọmọ àtàwọn ẹbí, kọ́lọ́run kó bá wa rán gbogbo wọn lójú. Àlùbáríkà láhàwọ̀ wàlá quwwata illa billah.
Báwọn tí wọ́n máa ká máa wọlé káàkiri àgbáyé orúkọ ẹlẹ́kọ̀ọ́ ẹ̀fà.
Orúkọ tèmi ni Haji Ibrahim Danda Ibi. Mo jẹ́ ọ̀kan nínú ọmọ Gbàjà. Gbàjà làwa ti wá, though we are living in Lagos State and do all necessary things in Lagos State. Èkó ọmọ Gbàjà làwa, Gbàjà la ti wá, Kwara ti wá, but Èkó là ń gbé.
Ọ̀dọ́ mi eléṣẹ́ mọ̀ kọ́ ní.
Eléṣẹ́ mọ̀ kọ́.
Ọ̀pọ̀ àlàkà máa jẹ bí ọ̀rọ̀ yọ.
Masha Allah, Masha Allah.
Assalamu alaikum. Assalamu alaikum Sheikh. Àmọ̀pọ̀ rẹ̀ yan nígbà ayé àfà, irú èèyàn wo gan-an ni wọ́n jẹ́ sáwọn ọmọ àṣìlù?
Àfáà jẹ́ ẹnìkan tó lo ayé sábàrúmọ́.
Sábàrúmọ́, ayé wo láyé sábàrúmọ́ o?
Ayé sábàrúmọ́, ayé kéèyàn jẹ́ nǹkan kó wá farapamọ́ kó lóun ò jẹ́ nǹkan. Àfáà ń wọṣọ gidi nísìnyí, bóyá lójú ọdún kan lọ sẹ́yìn. Nínú ayé tí wọ́n ó lè wọ léèsì tí ó wọ bùbá jàlámíà sókè rẹ̀, òun ò sì rí kẹ́nìkan wò ó, òun ń bá tiẹ̀ lọ́nu. Ó lè wọ́ dẹ́kọ̀ bẹ́ẹ̀, kò dẹ̀ síbi tí ò lè gbé dé. Àmọ́ téèyàn bá ń kéwú, kò ní kéèyàn níwà. Ìwà yẹn náà la bùkátà ní gbogbo àwọn olówó náà fi rọ̀ fún. Ó níwà, ó dẹ̀ ju rẹ̀ lẹ̀ fọmọdé àti àgbàlagbà. Bẹ́ẹ̀ bá ṣe ń bi ẹ̀rín ni ó máa rín. Tó bá fi lè bínú, ọba tó dáa gan náà ó bínú nígbà yẹn, torí kò kà kankan kún. Bó ṣe jóun ló ní gbogbo tẹ́ǹtì nísìnyí àti sí àyè, ó lè máa rò fúnra ara rẹ̀. Kò lóun jẹ́ onímọ̀ kan àbóun jẹ́ kinní kan. Látìgbà tó dẹ̀ ti wà ń lé kéwú títí ń wọ blue, ó gbégbé sí ayé, ó wá kéwú yẹn káàkiri. Ó kéwú lọ́dọ̀ bàbá Owólabí, ó kéwú lọ́dọ̀ bàbá rẹ̀, ó kéwú lọ́dọ̀ bàbá Ọláwùmí, ó ṣe já kéwú yẹn ná káàkiri nù. Gbogbo náà àfáà wíwá nù òdòsùnmọ́ yìí, gbogbo wọn àti ìmí tó wà lálẹ́ fún wọn lónìí, wájú rẹ̀ náà ti ka Kùránì. Òun ló kọ́ gbogbo ọ̀pọ̀lọpọ̀ ọmọ bàbá rẹ̀ ní Àlùkùránì lásìkò tó dálé kílẹ̀. Ó tún gbé ní àjò, ó tún lọ ibi táwọn àfáà àgbà dá orúkọ lẹ́ẹ̀kan, ó tún lọ dálé kí ó ní síbẹ̀ ní ṣítà tí yẹn náà tún gbèrú gidi. So gbogbo ètò ayé rẹ̀ ó fi ṣe dáadáa, ó fi ṣe dáadáa. Àmọ́ sẹ́mọ̀ ó wá kúkú ẹni Ọlọ́run. Ikú ẹni Ọlọ́run ní pé ikú ẹni Ọlọ́run ò ní pé ẹni táàrò kan kú sí lọ́dún 10.
Tó kọjá fáwọ̀ bẹ́ẹ̀.
Ó kàn já fáwọ̀. Èyí tó tún á jẹ́ kú Ọlọ́run tó jẹ́ kú sàyídí. Ikú sàyídí pọ̀ léríṣiríṣi. Nínú ikú sàyídí ni pé kéèyàn lọ bìkan kó lọ báyàn parí ìjà. Nínú ikú sàyídí ni kéèyàn lọ ṣe wáàsí níbìkan kó wá máa gbé kó wá kú lọ́nà.
Irú ẹ̀ ṣẹlẹ̀ sí bàbá Àbòtó.
Ó lọ bíi ti bàbá Àbòtó náà, tó yẹ òun náà ń ti ibi fìdáwò ẹnìkan bọ̀ ní títà yẹn dé bá òun náà, tó dẹ̀ jẹ́ pé ó ní ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ tó ṣe níbẹ̀. Tí irú ìjẹ́ ìjọ ní ṣe wàlímọ̀ fọmọ rẹ̀ báyìí ní bàádùn láì níbí báyìí, tó wọ agbádá tó wọ gbogbo ẹ̀, nọ́ọ̀sì sọ fún mi pé òní o á jòkó fìdáwò títì ẹ̀ náà. So kọ́lọ̀ ń wọlá gbogbo àwọn àfáà tí wọ́n wà níkàlẹ̀, kọ́lọ̀ ń gbà lẹ́rú. Èèyàn dáadáa sókè ọ̀rọ̀ náà ni pé èèyàn dáadáa ní nínú ẹbí, èèyàn dáadáa nínú ará, èèyàn dáadáa ní lọ́dọ̀ àfáà ìlú. Kódà ìjọ tó fà wá jẹ mùkádàmù sóyè tó dé bá wa lójijì níbẹ̀ ní ẹni tó wá bá wa pé tọ̀ mo gba ti yín o, ẹ̀yìn yín sì mo wà. Bí mo bó mo ṣe wí lójú mi bẹ́ẹ̀ náà ló dé.
Ìmáàmù ìlú Gbàjà.
Ẹ mùkádàmù gbogbo ìlú Gbàjà.
Mùkádàmù Ok.
Ẹ sáà fi àti ìdí ti Gbàjà alága tó máa rántí kàràkàrà kọ́lọ̀ bá ara gbogbo ẹ lọ́rùn. Kó wọn láwọn kàwé wa tó jókòó gbogbo kó wa ara gbogbo ẹ̀. Sí èèyàn dáadáa ni, èèyàn dáadáa ni.
Kọ́lọ̀ ń wọlá yín sórí, kọ́lọ̀ bá wa gbà lẹ́rú. Wọlá gbọ́n àfáà tó wà ní kálẹ̀, kọ́lọ̀ bá wa gbà lẹ́rú, kọ́lọ̀ bá wa gbà lẹ́rú, kọ́lọ̀ bá wa gbà lẹ́rú, kọ́lọ̀ bá wa gbà lẹ́rú. Nǹkan yìí máa wà tóbi lọ́dọ̀ Ọlọ́run kó má fi kún un. Nǹkan yìí kéré lọ́dọ̀ Ọlọ́run kó má yọ kó mẹ́. Kọ́lọ̀ má fi mí kún fún wa mọ́. Kó bá mójútó bàbá wọn, kó bá mẹ́mí àléfà dúró. Ọmọ rẹ̀ náà kọ́lọ̀ ṣe wọ́n ní kóòtù. Gbogbo wàhálà tí bàbá wọn ṣe lérí ẹ̀sìn àti lérí ọmọ ọlọ́mọ. Ọmọ kan lé àná ló sọ wípé àtọmọ.